Kankalẹ̀, ẹni ó bá gbà ní mùmíní, ẹni tí ó bá gbà ní kèfèrí. Ẹ má wá kèfèrí kí mọ́, wàlẹ́ ẹ má wá kèfèrí kí mọ́. Alladina yunkiruna ni'matallahi, kèfèrí lọ́lọ́run pè wọ́n. Àmì ní ẹgbẹ́ àmì kí lẹ́ẹ̀ máa wá káàkiri. Ìjọ tí wọ́n ń fi káàpì dán káàfi ṣe fàrí lọ́lọ́run fi gbé Musa wá kó ṣe mùjísà kí pọ̀pá máa dejò. Ètò wọn fi ṣe fàárí lónìí, kéèyàn jáde kó dùn ún rí, ó wà lára bàbá. Ó sọ̀rọ̀ kó dùn gbọ́, ó wà lára bàbá. Kẹ́lẹ́ bá wọn lé kí wọ́n dùn gbà, ó wà lára bàbá. Wọn ò wá láhùn. Tí ẹ bá wá yẹjú mímọ́, ìjọ kan ni mo wọ láìbírì wọn o. Wọn bá a ṣe dé àwọn kan mẹ́rọ̀ bá ní kí n wọ bẹ̀. Mo fẹ́ lè jí tíra kan pé ẹyọ kan níbà. Abájọ mo ní téèyàn èkú, èèyàn máa sọ̀rọ̀ tuntun tuntun ni. Àwọn tí wọ́n bá ń gbìyànjú àti bá àwọn tako yín, wọ́n rí tíra kà ní. Ẹni wọ́n bá ka tíra ò ní tako yẹn. Báwo bá sì tako yẹn, ó gbé ẹ̀rí wá. Iná ni ẹ wọ́n ní sìn wẹ́. Ìlọrin lèmi ti wá o, èmi sì gbà fún wa tó inú tọkàn. Ẹ màmá mi ti máa ń pè wọ́n ní kàwú mi. Jàgàbá mọ̀lẹ́mí náà láyè mi. Àwọn tá a wá pè ní kàwú ayé kẹ́ ẹ mọ̀ yí pé n tó kún yẹ́yẹ́ ni. Ẹ wọ́n tí mo ní bọ́mọdé wákà yìí. Bàbá lórí mi mo rí yín, bẹ́ẹ̀ bá sì rí mi kì í ṣèjà. Bàbá láàánú ọ̀sà ti mọ̀ mí, kò sí má fi mí dára tí ọ̀dà ẹ̀dá náà tí ó mú mi tí ó sì mí ò ní láti rí ibi àwọn ìtàlẹ́. Àwọn ìtàlẹ́ rẹ̀ ẹ jókòó jẹ́. Ọlọ́run tí wọ́n á ń gbẹnu wọn ṣe dáadáa. Ọ̀tọ̀ ní ká bá àwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n gbọ́ kí wọ́n hó. Tó lè bọ́lọ́run sọ̀rọ̀ kóun náà hó. Ní sáàtì mẹ́ àwọn àmàláìkà mẹ́bẹ̀ tí wọ́n máa hó bẹ́ẹ̀ lómi bá ń sọ̀rọ̀. Tó bá pè àmàláìkà ó pé Ọlọ́run ń béèrè ọ̀rẹ́tọ̀ ọ̀dà fún àwọn tó ti débẹ̀ o. Èèyàn mẹ́rin ló ṣe rí i lára ẹlòmíì. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé bàbá ẹ̀rí kálukú ti ṣe kẹ̀kẹ́kẹ́kẹ́ tí wọ́n sì ń dùn rí. Wákàtí wàá dá sí ju kiri ilẹ̀. Inú mi dùn wípé mo bá bàbá lé láàárọ̀ yìí. Wàhálà èmi ní kí a ká tẹ̀lé wọn kí wọ́n fi wá sọ lánàá. Wọ́n fi wá sọ láàbí kó tún mú kó tààpù lára pọ́ǹtì. Kí wọ́n tẹ̀ mọ́ rí wa pé àwọn náà jọ ń wọlé bọ̀ yìí pẹ̀lú mọ́mọ́fà ẹ̀ mọ̀ ní stars. Ẹ ṣeun, mọ́ ní ẹni Ọlọ́run bá gbé kalẹ̀ ní àmì báyìí, ẹ dákun jẹ̀mọ́. Wàá kẹyọ̀ kan ní ìwà àlejò kó. Mo lẹ́ni Ọlọ́run bá gbé kalẹ̀ ní àmì báyìí. Ẹni ọba gbà náà ń pè ní kíni? Múmìnì. Ẹni tí bá ń takò ni wọ́n ń pè ní kíni? Kèfèrí. Ẹni pé bá nẹ́bi ti jẹ́ àmì, ọlọ́pàá kan takò náà fi di kèfèrí. Àlìhùmá nábì lọkùnrin, àlìhùmá nábì lóbìnrin, ọmọ ìyá kan náà la mọ̀ jẹ́. Ẹ má ṣe pẹ̀lẹ́ yìí káfíìrì kẹ́gbọ́n àti mùmìnì. Ẹni bá pẹ̀lẹ́ yìí káfíìrì kẹ́gbọ́n àti mùmìnì, ìgbésẹ̀ ayé rẹ̀ yóò bàjẹ́. Ìgbésí ayé rẹ̀ bá bàjẹ́, yóò rí wàhálà nílé ayé, yóò sì tún sábàámọ̀ lóde ọ̀run. Bọ́dì ní kìyàmọ̀ ọjọ́ ró, ìgbà tí Muhammad yóò sì pẹ̀. Ojú òní, ojú inú òní tó wọ́n sì fọ́, etí inú rẹ̀ yóò sì di. Àwọn tí bá ń takò yìí kò ní lè gbọ́ pé àkáìdé ìdìde ẹlẹ́dẹ̀ ni ó dìde, inú Jahannama ni ó sọ sí. Ẹni yòówù tí ń ṣe irú èyí jàre dákun má ṣe.
Ẹrù yẹn mọ́.
Àwọn ọmọ ṣe bẹ́ẹ̀ lọ, àwọn náà bẹ́ẹ̀ lẹ̀ fún ọ̀sán àwọn àríkù.
Àwọn ẹni sọ fọ́lọ́ tóbi.